Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Akí ẹ̀yin wa nílé tí ẹ̀ ń bá wa ká lọ. Àbí Ọlọ́run ọba àlekíọ́lá kí Ọlọ́run kó máa dùn wọn ládàá tí a ó rí ń bẹ̀. Àwa tá à ń gbọ́ àti ẹ̀yin tí àwa tá à ń sọ àti ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa. À ń sọ wípé ìrẹ́ ọmọbìnrin sẹ́ kò sí tó burú ń bẹ̀ fún ẹ tó bá jẹ sàárì tán kó tó di pálí fájàrí yọ kí ìwà àti ọkọ ẹ kẹ́ ẹ súnmọ́ ara yín, kò sí tó burú ń bẹ̀. Ẹ kàn ṣọ́ra, ẹ ṣe kí nìyẹn o, ẹ ṣọ́ra dáadáa kó má yẹ pé ìjẹsà ìsúnmọ́ra yín yóò wá gbé yín lọ díbi nǹkan míì, kó má yẹ pé wàá lọ ṣe títí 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 àlùfájàrí wà ká yín má bẹ́ẹ̀, ó léwu. Ó ṣe kí nìyẹn o, ó léwu, kò sí tó burú ń bẹ̀. Àárí àdìsí lè nínú tíra àfàwà al-Bukhari, nínú tíra wọn tí wọ́n sọ wípé ipe ana Abubakar bun Abdulrahman qala kuntu ana wa abi fadhhabtu ma'ahu hatta dakhalna ala Aisha radiyallahu anha qalat ashhadu ala rasulillah sallallahu alaihi wasallam in kana liyusbiha junban min jima'in ghayra ihtilam thumma yasumuhu thumma dakhalna ala Umm Salama faqalat mithla dhalika. Eléyìí ni wípé àfáàwà Abubakar bun Abdulrahman wọ́n sọ fún wa wípé kuntu ana wa abi, wọ́n ní àwọn àti bàbá àwọn jọ lọ sí ọ̀dọ̀ ẹni tó àwọn máa ń gba ìmọ̀, tí àwọn máa ń gba ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀, ìyẹn ni ìyàwó Aisha radiyallahu anha. Wọ́n ní àwọn sọ́dọ̀ ìyàwó Aisha radiyallahu anha ló bá sọ wípé òun jẹ́rìí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé gbà míì máa ń jẹ sà, ó máa ń ṣe ìṣe lọ́kọláya, máa ń ṣe láàrin wa àtànábì sallam, tó sì jẹ́ sí pé ànábì sí ó sì tají lẹ́ni tó ní jẹ́nàbà lára, kò sí ní tó burú bẹ́ẹ̀, yóò tají lẹ́ni tó ní jẹ́nàbà lára, yóò sì ṣe kí nìyẹn, yóò sì lọ wẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Ìyẹn ni wípé ìsọ̀rí méjì ni. Sọ̀rí alákọ̀ọ́ mbẹ̀ ni wípé ìwọ tó gbààwẹ̀ tó jẹ sàárì tán, tó jẹ sàárì tán lálẹ́, tó wá sùn padà, gbà tó fi jí o ti rí nǹkan lára ẹ̀, bí o lálàá, kò sí tó burú bẹ́ẹ̀, kò bàwẹ̀ jẹ́. Èrè ọmọbìnrin àbí èrè ọkùnrin wà lọ wẹ̀, wọ́n sì ojúṣe tó yẹ kó ṣe, wọ́n sì lọ kírun. Ìsọ̀rí kejì ni pé ó jẹ sàárì tán, òun wá fẹ́ rí kó tó pálí fàájà rí yìí, ó fẹ́ rí ọkọ ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀ kí ọ̀dọ́ kẹkẹjọ yíra yín, ṣùgbọ́n ẹ̀ka ṣe kí nìyẹn o, ẹ̀ka ṣọ́ra. Láti sọ pé àfa àwọn Abubakar ibn Abdurrahman sọ fún wa pé Aisha ń sọ fún àwọn pé Ànábì sọ sálá ó máa ń ṣẹlẹ̀ sáwọn náà ipe wọn máa ń lálàá bẹ́ẹ̀. Kódà àwọn tó ń kó lọ́dọ̀ ìyá Aisha radiyallahu anha, àwọn tó wọlé sọ́dọ̀ ìyá wa Ummu Salama pé nǹkan tí ìyá wa Aisha radiyallahu sọ fún, nǹkan tí ìyá wa Aisha radiyallahu anha tó sọ fáwọn nípa pé Ummu ṣe sánàbí wa Ummu Salama gbàtà lọ́dọ̀ ìyá wa Ummu Salama, the same thing náà sọ fáwọn. Ìyẹn wọn túmọ̀ wípé kò sí láì fi ń bẹ́ẹ̀. Àfàwọ̀ Abu Isa al-Imam Tirmidhi rahimahullah subhanahu wa ta'ala sọ fún wa pé eléyìí tí a rí yìí ipò ṣe láàrin tí Aisha ń sọ fún wa nípa Ànábì wa Muhammad, tí Umu Salama sọ fún wa nípa Ànábì wa Muhammad sallam, wọ́n sọ fún wa pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àáfàá náà wọ́n sọ pé kò sí ní tó burú ń bẹ̀. Kódà àwọn àáfàá sọ pé kò sí ní tí ó burú ń bẹ̀. Àwọn tó tún jẹ́ àwọn tí wọ́n jẹ́ àwọn tábìyìn tàbíyìn, àwọn tábìyìn sọ pé kò sí ní tó burú, tó jẹ́ tábìyìn tàbíyìn sọ pé kò sí ní tó burú ń bẹ̀. Ìpè kíyàn sùn lálẹ́ àbí kíyàn jẹ sàárì tán kíyàn rí ìyàwó yẹn, kò sí tó burú ń bẹ̀. Kódà kíyàn jẹ sàárì tán kíyàn rí ìyàwó èèyàn, kò sí tó burú ń bẹ̀. Àkànfẹ́ kíyàn kan ṣe kí nìyẹn o, kíyàn ṣe níwọ̀ntúnwọ̀nsì kó má bàa lè jẹ́ kíyàn lọ máa lọ di ẹni tí ó lọ ṣe Ọlọ́run ọba àlékí ọlá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọbìnrin tó jẹ sàárì tán tó jí láti pé ó máa bá àwẹ̀ lọ, ó bá jí láàárọ̀ ntí ẹ, ó bá lọ rí nǹkan oṣù ẹ, ó ti bàwẹ̀ jẹ́ o. Ó jí láàárọ̀, ìwọ àtọkọ ẹjọ́ ṣe nǹkan, ẹjọ́ ìwọ àti ọkọ ẹ ẹjọ́ ṣe nǹkan tọkọ àti ìyàwó jọ máa ń ṣe, ó yẹ kó wẹ̀ láàárọ̀, o ò tí wẹ̀, ò ń sùn lọ. Gbà tí ó jí láàárọ̀ bá tún lọ rí nǹkan oṣù, ó dìyẹ mélòó? Ó dìyẹ méjì. Ìkíní kejì náà ńkọ́, ó tóbi àbí ó tóbi? Ó tóbi. Ọlọ́wẹ̀wẹ̀ náà ni ọwọ́ apá àwẹ̀ tì. Ọmọ kó tó bá ti lọ di pé àwẹ̀ lọ tán, ó ṣe kí ni? Ó san àwẹ̀ ọjọ́ kan yẹn padà, ó san àwẹ̀ ọjọ́ tó já, ó ṣe kí ni? Ó san padà. Eléyìí ni èyí tí àwọn àfáà sọ lórí èyí tí a sọ, èyí tí ó jọ mọ́ ìdájọ́ òru tó rò papọ̀ mọ́ ààwẹ̀. Ìsọ̀rí míì nínú àwọn ìsọ̀rí òun náà ni mufsidatu siyam, n tí máa ń ba àwẹ̀ jẹ́. Mo rò pé ń gbọ́ mẹ́rẹ̀ ọmọbìnrin, N tí máa ń ba àwẹ̀ jẹ́ aláàkọ́ ní tí máa ń ba àwẹ̀ jẹ́, ìrọ̀ ọmọbìnrin tó ń gbọ́, òun náà ni aljìmọ́, kí ọkọ rẹ kó rí ẹ ní àsìkò ọ̀sán Ramadan àbí ìrọ̀lẹ́ Ramadan, tí almagrib, tí alfa, tí alfajẹ, tí òòrùn sì tí wọ̀, tí magrib ti kíni, tí àdẹ̀ tí ìyẹn ni pé kí ọkọ ẹ rí ẹ nígbà tí ò yẹ kí ó rí ẹ. A sọ pé míntúrú ní fájírì kò gbọdọ̀ rí ẹ. Ìgbà tó lè rí ẹ ni pé gùrúbì shams, tó bá ti rí pé òòrùn ti wọ̀, kò sí láì fi mi kó rí ẹ. Àmọ́ òòrùn tí wọ̀, wọ́n lọ rí ẹ, ó ti bàwẹ̀ jẹ́ o. Ó ti kí nìyẹn o, ó ti bàwẹ̀ jẹ́. Níta wọ́n pè ní jìmọ́ yìí, òun náà ni kí ó ṣàti mo ti gbọ́ yé, òun náà ni nǹkan tí ó máa ń ba àwẹ̀ jẹ́. Bákan náà, tí ó bá lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ntí ọkọ ó fi tẹ́ràn rẹ̀, òun náà ni kó ṣe kí nìyẹn o, kó gba kó ṣe ẹ́tùkọ̀rọ̀ kọ́bá, àbí kó gba àwẹ̀ oṣù 2 mọ́tàtà àbí ayé ni, àbí kó sì fún miskinu 60, miskinu 60 kó fún ní oúnjẹ. Ọkùnrin tó súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn-án Ramadan, lọ́sàn-án Ànábì wa Muhammad tó ní alaktu alaktu alaktu, òun parun parun, kí ló tó fi parun? Ó ní waqa'tu ala imra'ati fi nahari Ramadan, òun súnmọ́ ìyàwó òun ní ọ̀sán Ramadan. Ànábì ní tó ṣe ń bẹ̀ náà ni pé ọ̀ ṣe ojúṣe ẹ̀ náà ni. Kí lójúṣe ẹ̀? Òun náà ni etí kọ̀rọ̀kọ̀bà, ọ̀ bọ́kùn lọ́rùn ẹrú. Tó bá ti wá lè bọ́kùn lọ́rùn, tó bá ti wá rí yẹn ńkọ́, ọ̀ gbàwẹ̀. Àwẹ̀ mélòó ó gbà? Ó gbàwẹ̀ 60. Àṣìṣe tó wàá gbà yìí, ó gbà ní mutatabi'ain, ó gbà tẹ̀léra wọn. Bákan náà, tó bá wá lè gbàwẹ̀ náà ńkọ́, ìsọ̀rí kẹta òun ni pé ó wá fún èèyàn 60, ó fún wọn ní oúnjẹ. Tó bá ń gbàwẹ̀ 60 yẹn lọ, ó wá gbà lórí 40 kinní kan, ó wá lọ dá dúró, owó jẹ́ méjì lọ láàrin àbí kan lọ láàrin. Àwọn afọ́sọ pé rárá o, ò tí gbà o. Ntànàbí sọ ni pé mutatabi'aini, ó gbà tẹ̀léra wọn, ò ní bẹ́ẹ̀kì rárá. Yẹn ni pé tí ọba wa gbà á, kò kí n ṣe pé ọmọ kà ní 1 2 3. Ànábì sọ pé 1 2 3. Ntànàbí sọ ni pé shahrayni mutatabi'aini, oṣù 2. Kò ṣe 60 ni wàá gbà, sáfúnlá wà túbílẹ̀, kò ṣe 60. Shahrayni mutatabi'aini, òun ni wípé oṣù 2 mutatabi'aini yóò tó tẹ̀léra wọn, òun ni wàá fi gba àwẹ̀ yẹn. Mo rò pọ̀rọ̀ tí mo ń sọ ṣóyé. Àwa rí wípé ọkọ lòun wà kan àlà ìmúra àti òun súnmọ́ ìyàwó lọ́sàn-án Ramadan. Ṣé ìyàwó náà gbààwẹ̀ àbí ìyàwó ò ní gbààwẹ̀? Eléyìí máa lọ khilaf lọ́dọ̀ àwọn àfẹ́sìn, torí wípé ọkọ olójẹ́ sábàbí fún ìyàwó. Ìyàwó lè má jẹ́ bóyá ó fọ́ọ̀sì ìyàwó rẹ̀ ṣe ni, kálọ́ fọ́ọ̀sì ìyàwó rẹ̀ ṣe, ọ̀rọ̀ ti fúyẹ́. Tí ìyàwó sì lágbára, ọ̀rọ̀ ti fúyẹ́. Nǹkan ní ìyàwó gẹ́gẹ́ ló béèrè rẹ̀ pé tó bisimilayi káyọ̀ ṣe, ọ̀rọ̀ náà ti fúyẹ́ bẹ́ẹ̀. Nítorí pé àwọn méjì ńkọ́ wọ́n jọ ṣe ojúṣe yẹn. Bákan náà, nínú àwọn etí máa ń ba àwẹ̀ jẹ́ fún èrè ọmọbìnrin àti fún ọkùnrin míì náà ni pé òun ni wípé kíyẹn máa ṣe àwọn nǹkan tí ò da nínú Ramadan. Irú kí nìyẹn? Kíyẹn máa hùwà burúkú. Jama fi yawmi wahid inda tamarat walam yukaffir. Òun ni wípé ó ṣe àwọn nǹkan tí ò yẹ kó ṣe nínú àwọn Ramadan, tí ó sì tánà kàfàrà rẹ̀, kò tánà kàfàrà rẹ̀. Ìtorí eléyìí kò ṣe kí nìyẹn o, lọ́dọ̀ àwọn àfẹ́sìn ńkọ́, wọ́n ní kò ṣe kò bójú mu. Ó jà máa ìyàwó rẹ̀ fẹ̀ẹ́dàtì àyàmì ní Ramadan, ní ọjọ́ Ramadan kan, ní ọjọ́ kan ní Ramadan ó ṣe, ọjọ́ kẹta ní Ramadan ó tún ṣe, ọjọ́ kẹrin ní Ramadan ó tún ṣe, ọjọ́ karùn-ún ó tún ṣe. Gbogbo àwọn tó wá ń ṣe yẹn, kó lọ pé ọjọ́ kọ̀ọ̀kan ló ní ìdájọ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìjọ kan yẹn eight kọ̀rọ̀kọ̀ bá ní, àbí kó gbàwẹ̀ 60, àbí kó gbàwẹ̀ oṣù 2, àbí kó fún miskin ní 60 lóúnjẹ. Ti ìjọ kan nìyẹn. Ìjọ kejì tó tún ìjọ tó tún jẹ́jọ́ kejì tó tún jẹ́ pé tó fi súnmọ́ ìyàwó rẹ̀ náà báyìí náà, tẹ́ bá ń kà á, àgbékẹ́ kí nìyẹn ti ń pọ̀. Ó ń tọ́ pé ìjọ kan pẹ̀lú ìjọ kan ti tiẹ̀ ni. Eléyìí ni in tó máa ń ba àwẹ̀ jẹ́ tí àwọn àfáà sọ fún wa. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, eléyìí tí a sọ yìí, Kọ́lọ́n kó kà sínú iṣẹ́ eré wa. Ìta àsòsí ọmọ ẹ̀, kọ́lọ́n kó ṣe àforíjì rẹ̀ fún wa. Èèyàn wa ní afẹ́ lọ fún ìsinmi ráńpẹ́, àwọn tó máa tẹ̀síwájú inshallah subhanahu wa ta'ala. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.